Ẹ jẹ́ kí a lọ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi. Ọba àwọn ọba, gbé ọ̀gá ní àṣálẹ́ yìí fún wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. A yìn ọ́ lógo fún àánú tí a rí gbà lọ́wọ́ rẹ. A dúpẹ́ torí pé ó dá wa sí títí di òní. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ tí ò fi wá sílẹ̀. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Lálẹ́ yìí, Olúwa, gba ìyìn wa fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí a ń rí gbà lọ́wọ́ rẹ ní ìgbà gbogbo àti èyí tí a ó tún rí gbà ní àṣálẹ́ yìí. Olúwa, gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa, gba ìyìn wa. Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tá a gbé dénú ìpàdé yìí lónìí, Olúwa, dáríjì wá. Ní orúkọ Jésù, Olúwa, dáríjì wá. À ń lọ nínú àdúrà lálẹ́ yìí, Olúwa, darapọ̀ mọ́ wa. Ọmọ Ọlọ́run, darapọ̀ mọ́ wa. Olúwa, jẹ́ a rí ọ. Olúwa, nawọ́ agbára. Olúwa, bú jáde. Olúwa, jẹ́rìí ara rẹ. Ohun gbogbo tí a bá dè nínú àdúrà yìí, Olúwa, bá wa dè é. Èyí tí a bá tú, Olúwa, bá wa tú. Ògo ní fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ yin Olúwa lógo. Àmọ́ kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Ẹ jẹ́ ká lọ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àwọn oore tí a ti rí gbà sẹ́yìn àti èyí tí a tún rí gbà lọ́wọ́lọ́wọ́. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Amen. Èmi ó máa yìn ọ́ o bàbá. Èmi ó máa yìn ọ́ o bàbá. Ọba tí kò jẹ́ kí àánú rẹ̀ ó fi mí sílẹ̀ lọ. Èmi ó máa yìn ọ́ o bàbá. Èmi ó máa yìn ọ́ o bàbá. Èmi ó máa yìn ọ́ o bàbá. Ọba tí kò jẹ́ kí àánú rẹ̀ ó fi mí sílẹ̀ lọ. Èmi ó máa yìn ọ́ o bàbá. Títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o bàbá. Títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o bàbá. Títí láyọ̀, títí lọ́pẹ́, títí láyọ̀ mi lọ́dọ̀ rẹ o bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o Mẹ́sáyà. Ìwọ Yẹ o ṣé o Mẹ́sáyà, mo wá pàdé rẹ. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe, mo wá pàdé rẹ. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe, mo wá pàdé rẹ. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi, mo mọ́ra mi o. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi, mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Ẹ ké hallelujah. Tó o bá bojú wẹ̀yìn láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí, wàá mọ̀ pé ọpẹ́ tọ́ sí ọ. Ọlọ́run tí ò jẹ́ kí àánú rẹ̀ kó fi ọ́ sílẹ̀ lọ. Ọlọ́run tí ò jẹ́ kó o sọmọnù lójijì. Ọlọ́run tí ò jẹ́ kí ẹ̀yà ara rẹ̀ ó gbàbọ̀dè. Ọlọ́run tí ò jẹ́ kí ọfà ọ̀tá ó bà ọ́. Ọlọ́run tí ò jẹ́ kó o dìdàkudà nínú ayé. Ẹ̀já bẹ̀rẹ̀ àdúrà yẹn nípa lílọ sí yàrá ọpẹ́ láti mú ọpẹ́ lọ fún Ọlọ́run. A ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run ò ṣe, ò jẹ́ kí àánú rẹ ó fi mí sílẹ̀ lọ. Ó yá, gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ò jẹ́ kí àánú yín ó fi mí sílẹ̀ lọ. Lórí ọmọ, lórí aya, lórí ẹbí mi, lórí iṣẹ́ mi, ẹ ò jẹ́ kí àánú yín ó fi mí sílẹ̀ lọ. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi. Olórin yẹn ni èmi ó máa yìn ọ́ o bàbá, èmi ó máa yìn ọ́ o bàbá, ọba tí kò jẹ́ kí àánú rẹ̀ ó fi mí sílẹ̀ lọ. Èmi ó máa yìn ọ́ o bàbá. Èmi ó máa yìn ọ́ o bàbá. Èmi ó máa yìn ọ́ o bàbá, ọba tí kò jẹ́ kí àánú rẹ̀ ó fi mí sílẹ̀ lọ. Èmi ó máa yìn ọ́ o bàbá. Ọlọ́run ó ṣe, ó jẹ́ kí àánú rẹ̀ ó fi mí sílẹ̀ láti January wá títí di àkókò yìí. Ó jẹ́ kí àánú rẹ̀ ó ká kúrò lórí mi. Ó jẹ́ kó ká kúrò lórí àwọn ọmọ mi. Ó jẹ́ kó ká kúrò lórí aya mi. Bẹ́ẹ̀ ló jẹ́ kó ká kúrò lórí iṣẹ́ ọwọ́ mi. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi. Olúwa dúpẹ́ fún, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tí ò jẹ́ kí àánú rẹ̀ ó ká kúrò lórí ayé rẹ̀, dúpẹ́ fún, fi ọpẹ́ fún Olúwa, fọpẹ́ fún dáadáa láti January títí di òní. Kì í ṣe mímọ̀ ṣe rẹ̀, kì í ṣe pé o máa dúà gba àánú lórí gbà. Ọlọ́run ó ṣe o, ó jẹ́ kí àánú rẹ̀ ó ká kúrò lórí mi. Ògo ni forúkọ Olúwa. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ bí màá tún ṣe kọrin. Ó ní èmi ó máa yìn ọ́ o bàbá, èmi ó máa yìn ọ́ o bàbá, ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́.
Èmi ó máa yìn ọ́ o bàbá. Èmi ó máa yìn ọ́ o bàbá mi. Èmi ó máa yìn ọ́ bàbá. Ọba tí kò jẹ́ kí ọ̀tá mi ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o bàbá. Pé Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run ó ṣe, ò gbà fún ọ̀tá láti fi mí ṣe yẹ̀yẹ́. Ò gbà fún Sàtánì láti dá yẹ̀yẹ́ mi sílẹ̀. Ogun tó máa dé bá mi tí màá fi dẹni ẹ̀sín, òjò ó dé bá mi. Ó yá gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ìwọ tó ò jẹ́ kí ọ̀tá ó fi mí ṣe yẹ̀yẹ́, ò jẹ́ kí ọ̀tá ó dá yẹ̀yẹ́ mi sílẹ̀. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ mi o. Olúwa, gba ẹ̀yìn mi. Ò jẹ́ kí Sàtánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Ogun tó máa dé bá mi tí màá dẹni ẹ̀sín, Ọlọ́run ò jẹ́ ó dé bá mi. Olúwa gbọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi, gbọpẹ́ mi, gba ẹ̀yìn mi, gbọpẹ́ mi, gba ẹ̀yìn mi. Olúwa gbọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gbọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Dáfídì sọ nínú orin Dáfídì, ó ní alààyè alààyè ni ó máa yìn ọ́ bí mo ti ń ṣe lónìí. Òkú tó ti kú ò lè yin Ọlọ́run o. Alààyè ọkàn nìkan ló lè yin Ọlọ́run. Mo fẹ́ kó pe Jésù yẹn ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run ó ṣe títí di àkókò yìí. Ó jẹ́ kí wọ́n ti pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Ó yá gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ò jẹ́ kí wọ́n pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Olúwa gba ọpẹ́ mi o, Olúwa gba ìyìn mi o, ayérayé gba ọpẹ́ mi. Ó jẹ́ kí wọ́n pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Ayérayé o ṣé o, ọmọ Ọlọ́run o ṣé o, ọmọ Ọlọ́run o ṣé o. Ògo máa ní fún orúkọ rẹ. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. O jẹ́ kí wọ́n pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. O ṣé ọmọ Ọlọ́run, o ṣé ọmọ Ọlọ́run, o ṣé ọmọ Ọlọ́run. Ọlọ́run o ṣé, Ọlọ́run o ṣé o. O jẹ́ kí wọ́n pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa. A máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Ǹjọ́ jẹ́ mọ̀ pé àwọn tó bẹ̀rẹ̀ ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò sí láyé mọ́ títí di àkókò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni ikú ti pa ojú wọn dé. Ọ̀pọ̀ ló rìnrìn àjò tí wọn ò dé mọ́. Ọ̀pọ̀ ló sùn tí wọn ò jí mọ́. Ọ̀pọ̀ ní àìsàn tó já sí ikú ṣe. Àìsàn yẹn ṣe wọ́n, ó dẹ̀ mú ẹ̀mí wọn lọ. Àìsàn tó ṣe ìwọ tó ní àlàáfíà padà, tó wà lórí èké pẹ̀ títí di òní, ó mà ti mú ẹ̀mí àwọn kan lọ. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ò jẹ́ kí ọ̀tá ó gba ẹ̀mí mi lójijì. O ò jẹ́ kí wọ́n ti pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Ó yá gbàdúrà pé orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé títí di àkókò yìí ẹ ò jẹ́ kí wọ́n pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn alààyè. Ọlọ́run o ṣé o, Olúwa gba ọpẹ́ mi o, Olúwa gba ìyìn mi o, ògo ni forúkọ rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Olórin yẹn ní ǹbá máa yíra nílẹ̀, ǹbá máa yíra nílẹ̀, ǹbá máa yíra nílẹ̀ kó tó fún yín rẹ́ o bàbá. Kò sí tó lè ṣe fún Ọlọ́run lálẹ́ nípa ọpẹ́ tó pọ̀ jù. Yá lọ lẹ́ẹ̀kan sí kó orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ tó dájú lórí àwọn ọmọ mi. Ó yá gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù. Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ tó dájú lórí èmi àti ẹbí mi. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dénú wákàtí ìtúsílẹ̀ lálẹ́ yìí tí ò ní jẹ́ kí n rí ọ, tí ò ní jẹ́ kàdúrà mi ó gòkè, Olúwa fàánú gbà mí kó dáríjì mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dénú wákàtí ìtúsílẹ̀ lálẹ́ yìí tí Ò ní jẹ́ kí ìwọ Olúwa gbóhùn àdúrà mi, tí ò ní jẹ́ kí àdúrà mi ó gòkè tọ̀ ọ́ wá. Olúwa, fàánú dáríjì mi, kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fàánú gbà mí, kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fàánú gbà mí, kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fàánú gbà mí, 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 kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ògo ní forúkọ Olúwa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú wákàtí ìtúsílẹ̀ tálẹ́ yìí. Àdúrà wa lálẹ́ yìí, àkọlé rẹ̀ ni mo pè ní àdúrà ìparí ọdún apá kẹta, tàbí àdúrà òpin ọdún apá kẹta. Àdúrà òpin ọdún apá kẹta. Gbogbo àwa tá a bá tí ní àdúrà òpin ọdún apá kìíní, apá kejì, a lè rí àwọn àdúrà yẹn lórí YouTube. Bí ọdún ti ṣe ń parí lọ, bẹ́ẹ̀ ni ọ̀tá náà ń sáré. Bí ọdún ti ṣe ń parí lọ, bẹ́ẹ̀ ni ọ̀tá ń gba omijé kíkorò lójú àwọn ènìyàn. Bí ọdún ti ń parí lọ, bẹ́ẹ̀ ni ọfà adánilóró ń ba ọ̀pọ̀lọpọ̀. Mò ń gbàdúrà fún ìwọ tó rí àmì ṣe lálẹ́ yìí. Bí ọdún ṣe ń parí lọ, ọ̀tá ò ní gba omijé kíkorò lójú rẹ. Ṣàmì dáadáa, mo ní ọ̀tá ò ní gba omijé kíkorò lójú rẹ. À ń gbàdúrà láti inú orin Dáfídì, Psalm 91, Psalm 91. Màá kà á láti ẹsẹ̀ ìkẹta rẹ̀. Psalm 91 from verse 3. Ọ̀rọ̀ Olúwa kà báyìí pé nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ. Nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ̀. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, ó ṣàmì. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lé òkùnkùn, tàbí fún ìparun tí ń rìn lé ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàrún lé apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni wọ́n máa fi rí, tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ Olúwa ní ṣe ààbò mi, ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ. Ó ṣàmì dáadáa, mo ní búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ gbogbo. Mo ó gbé ọ sókè lé ọwọ́ wọn, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ọ̀rọ̀ Ọlọ́run rèé fún ọ nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ pé bó ti wù kí jí ò jà tó lópin ọdún yìí, bó ti wù kí àwọn pẹyẹpẹyẹ, àwọn tí wọ́n ń dẹkùn sílẹ̀ láti mú ènìyàn, bó ti wù kí wọ́n máa ṣiṣẹ́ tó, ìwọ àti èmi tá a rí àmì ṣe, a ò ní bọ́ sí páńpẹ́ ọ̀tá. Ìlérí Ọlọ́run ni pé òun yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Ìlérí rẹ̀ ni pé ò ní bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò lọ́sàn-án. Yẹn ni pé ọfà ayé ò ní bà ọ́. Àjàkálẹ̀ àrùn tàbí àìsàn tó já sí ikú ò ní bá wọn ṣe. Ìlérí Ọlọ́run fún ọ nìyẹn. Ṣùgbọ́n a fẹ́ lọ gbàdúrà láti yí gbogbo àwọn iṣẹ́ ibi òpin ọdún dànù kúrò lórí wa àti àwọn ọmọ wa. Mo fẹ́ kó o pe Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ta ló dẹkùn sílẹ̀ láti mú mi lópin ọdún yìí? Ta ló ń ṣọ́ mi láti mú mi tí mi ò ṣọ́? Olúwa fi ìbínú rẹ kọlù. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, gbogbo páńpẹ́ òkùnkùn tí wọ́n dẹ sílẹ̀ fún mi lópin ọdún yìí, Ọlọ́run má jẹ́ n kó sínú rẹ̀. Ta ló ń ṣọ́ mi tí mi ò ṣọ́? Ta ló ń ṣọ́ mi láti mú mi lópin ọdún yìí? Ẹ̀yin ọ̀run, ó yá, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù. Páńpẹ́ tó dẹ sílẹ̀, ẹ jẹ́ kó kó sínú rẹ̀ fúnra rẹ̀. Páńpẹ́ tí ọ̀tá dẹ sílẹ̀ fún mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó kó sínú rẹ̀. Páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ níbi iṣẹ́ mi, páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún àwọn ọmọ mi, páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún aya mi, Olúwa, ẹni tó dẹ sílẹ̀, jẹ́ kó kó sínú rẹ̀, jẹ́ kó kó sínú rẹ̀. Àwọn pẹyẹpẹyẹ á Àwọn tí wọ́n dẹ sílẹ̀ fún mi, Olúwa jẹ́ ó mú wọn fúnra wọn. Ẹni tí mi ò ṣọ́ tó ń ṣọ́ mi láti mú mi, Ọlọ́run má fi mi lé wọn lọ́wọ́. Ẹni tí àwọn ọmọ mi ò ṣọ́ tó ń ṣọ́ àwọn ọmọ mi, Olúwa má fi àwọn ọmọ mi lé àwọn pẹyẹpẹyẹ lọ́wọ́. Àwọn tí wọ́n ń dẹkùn sílẹ̀ láti mú mi, Ọlọ́run má fi mi lé wọn lọ́wọ́, má fi mi lé wọn lọ́wọ́, má fi mi lé wọn lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ó ní nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ. Àwọn pẹyẹpẹyẹ làwọn tó dẹ àwọn sílẹ̀ fún ọ, àwọn tó ń wá àṣìṣe rẹ, àwọn tí wọ́n dẹ ọfà ikú sílẹ̀ fún ọ, àwọn tí wọ́n dẹ ọfà ayé sílẹ̀ fún ọ. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta pé páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún mi láti mú mi kí n lè ṣubú sọ́wọ́ ọ̀tá, ẹni dẹ páńpẹ́ yẹn sílẹ̀, Olúwa jẹ́ kó kó sínú rẹ̀. Ní ìgbà kejì, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, lópin ọdún yìí, páńpẹ́ tí ọ̀tá dẹ sílẹ̀ fún mi láti mú mi kí n lè ṣubú sọ́wọ́ ọ̀tá, páńpẹ́ tí ọ̀tá dẹ sílẹ̀ fún àwọn ọmọ mi láti mú àwọn ọmọ mi kí àwọn ọmọ mi lè ṣubú sọ́wọ́ ọ̀tá, tàbí fún aya mi, ẹni tó dẹ, Olúwa jẹ́ kó sínú rẹ̀. Gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa. Àwọn tó ń ṣọ̀wọ́ tí wọ́n ò mọ̀, páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀, káwọn tìkára wọn máa kó sínú rẹ̀. Ṣé níbi iṣẹ́ rẹ ni wọ́n ti dẹ páńpẹ́ sílẹ̀? Sọ fún Ọlọ́run kó tì wọ́n sínú páńpẹ́ wọn. Ẹni dẹ páńpẹ́ ibi sílẹ̀ fún mi, ẹni dẹ okùn sílẹ̀ fún mi, ẹni wa ò sílẹ̀ fún mi, Olúwa jẹ́ kókó sínú rẹ̀, jẹ́ kókó sínú rẹ̀. Bíbélì wípé ẹni bá já ọgbà tútù ni ejò yóò bù sán, ẹni tó bá wa ihò ni yóò kó sínú rẹ̀. Ó yá sọ fún Ọlọ́run, ẹni wa ò sílẹ̀ fún mi láti ṣubú lópin ọdún yìí, Olúwa jẹ́ kó sínú rẹ̀, Ọlọ́run jẹ́ kó sínú rẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ, ó ní yóò gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Sọ fún Ọlọ́run, ẹnikẹ́ni tó ń fi àìsàn wá mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó da láìsàn. Ẹnikẹ́ni tó ń fi kú wá mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó di òkú. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹnikẹ́ni tó ń fi àìsàn wá mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó da láìsàn. Ẹnikẹ́ni tó ń fi kú wá mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó di òkú. Ó yá gbàdúrà, gbàdúrà, gbàdúrà yìí, gbàdúrà yìí. Bẹ́ẹ̀ ni àdúrà ààbò là ń gbà, àdúrà ààbò ni. Ìwọ náà máa sọ fún Ọlọ́run, ẹni ń fi àìsàn wá mi, tó ń fi àìsàn wá àwọn ọmọ mi tàbí aya mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó da láìsàn, Olúwa jẹ́ ó da láìsàn. Ẹni ń fi kú wá mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó di òkú. Ògbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀ nínú ìwé Àìsáyà 43 ni, ó ní òun ó fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí rẹ̀. Sọ fún Ọlọ́run, ẹnikẹ́ni tó ń fi kú wá mi lópin ọdún yìí, Olúwa jẹ́ ó gba kú mi kú, jẹ́ ó di òkú. Ẹni fi kú wá àwọn ọmọ mi lópin ọdún yìí, ẹni náà Olúwa jẹ́ ó di òkú. Ẹni fi kú wá aya mi lópin ọdún yìí, ẹni náà jẹ́ ó di òkú. Ọlọ́run má jẹ́ n kú fọ̀táyọ̀ lópin ọdún yìí. Gbàdúrà yìí dáadáa o, gbà dáadáa o. Ọfà àìsàn tó já sí ikú, Ọlọ́run má jẹ́ ó bà mí, Ọlọ́run má jẹ́ ó bà mí, Ọlọ́run má jẹ́ ó bà mí, Ọlọ́run má jẹ́ ó bà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Kí ọ̀rọ̀ Ọlọ́run yẹn bá yí ọ. Bíbélì sọ nínú Àìsáyà 43, torí mo fẹ́ ká tún àdúrà yẹn gbà. Àìsáyà 43 verse 4, ó ní níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye tó lójú mi, tí ìwọ sì ṣe ọlọ́lá, èmi sì ti fẹ́ ọ. Nítorí náà èmi ó fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò ẹ̀mí rẹ. Ìyẹn ni pé ẹni tó bá fẹ́ kó o kú, ó máa gba ikú rẹ̀ kú ni. Wá pé Jésù ní ìgbà mẹ́ta. Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, ẹni ń fi kú wá mi kiri, Olúwa jẹ́ ó di òkú, jẹ́ ó gba kú mi kú. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lópin ọdún yìí, ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tó ń fi kú wá mi kiri lópin ọdún yìí, Olúwa jẹ́ ó gba ikú mi kú. Ọlọ́run jẹ́ ó gba ikú mi kú. Olúwa jẹ́ ó di òkú, Ọlọ́run jẹ́ ó di òkú. Ẹnikẹ́ni tó ń fi kú wá mi, tó ń fi kú wá àwọn ọmọ mi, tó ń fi kú wá aya mi, Olúwa jẹ́ ó di òkú, jẹ́ ó gba kú wa kú, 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 jẹ́ ó gba kú wa kú. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín.
Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń kà yẹn, Psalm 91 verse 4, ó ní yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Ìyẹn ń ṣe àpẹẹrẹ ààbò tó dájú. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, èyí tó kù kí ọdún yóò parí, ààbò rẹ tó dájú fi bo èmi àti àwọn ẹbí mi. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, èyí tó kù kí ọdún yìí ó parí, àtèmi àti ẹbí mi, ààbò rẹ tó dájú fi bò wá. Fi ààbò rẹ tó dájú bo èmi àti ẹbí mi. Má jẹ́ ká kúrò lábẹ́ ààbò rẹ tó dájú. Ààbò Ọlọ́run tó dájú jẹ́ ó wà lórí mi, jẹ́ ó wà lórí àwọn ọmọ mi, jẹ́ ó wà lórí aya mi. Ààbò rẹ tó dájú, Olúwa, jẹ́ ó wà lórí mi, jẹ́ ó wà lórí àwọn ọmọ mi. Má jẹ́ á rìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Ààbò rẹ tó dájú, Olúwa, jẹ́ ó wà lórí wa. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó o gbàdúrà yìí báyìí. Wà pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ẹ̀dá ènìyàn tí wọ́n rán níṣẹ́ kó lọ tàjẹ̀ sílẹ̀, Ọlọ́run má jẹ́ ó rìn pàdé mi, má jẹ́ rìn pàdé rẹ̀. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹni tí wọ́n fi ṣẹ́ ìtàjẹ̀ sílẹ̀ rán lópin ọdún pé kó lọ tàjẹ̀ sílẹ̀, Ọlọ́run má jẹ́ rìn pàdé rẹ̀, má jẹ́ ó rìn pàdé mi, má jẹ́ káwọn ọmọ mi ó rìn pàdé rẹ̀, má jẹ́ ó rìn pàdé mi nínú mọ́tò ni, lójú ọ̀nà ni, lójú àlá mi ni, níbi gbogbo tí n bá rìn sí. Ọlọ́run má jẹ́ rìn pàdé rẹ̀, má jẹ́ ó rìn pàdé mi, má jẹ́ rìn pàdé rẹ̀, má jẹ́ ó rìn pàdé mi, má jẹ́ rìn pàdé rẹ̀, má jẹ́ ó rìn pàdé mi. Ó yá sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Olúwa, gbogbo ọfà adánilóró tó ń fò káàkiri lópin ọdún yìí, tó ń fi omijé kíkorò sójú àwọn ènìyàn, irú ọfà bẹ́ẹ̀ má jẹ́ ó bà mí, má jẹ́ ó bà àwọn ọmọ mi, má jẹ́ ó bà aya mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọfà adánilóró tó ń fò káàkiri lópin ọdún yìí, tó ń gba omijé kíkorò lójú àwọn ènìyàn, Ọlọ́run má jẹ́ ó bà mí, má jẹ́ ó bà àwọn ọmọ mi, má jẹ́ ó bà aya mi. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, Ọlọ́run jẹ́ á fayọ̀ parí ẹ̀. Àtèmi, àtaya, àtàwọn ọmọ mi, ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, inú dídùn la fi bẹ̀rẹ̀ rẹ̀, já parí ẹ̀ sínú ayọ̀, já parí ẹ̀ sínú inú dídùn. Ọlọ́run gbà wá, Olúwa gbà wá, ògo ní forúkọ rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń kà yẹn, Psalm 91 verse 5 yẹn, ibẹ̀ láti ń gbàdúrà. Ó ní ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán. Wo, òru nìkan kọ́ ni ọfà máa ń fò. Wọ́n máa tàyàn lọ́fà, wọ́n ń ta á láàárọ̀, wọ́n ń ta á lọ́sàn-án, wọ́n ń ta á lálẹ́. Ìdí nìyẹn wọ́n á lẹ́lòmíì ṣàìsàn láàárọ̀, ńgbà tó dẹ̀ máa di ọ̀sán, ó ti kú kú òjijì. Wọ́n á lẹ́lòmíì ó kàn gbóná láàárọ̀ ni, onígbà tó dẹ̀ máa dalẹ́, ó ti kọjá lọ. Ọfà ló bá a. Pé Jésù ní ìgbà mẹ́ta. Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, ọfà ọ̀tá má jẹ́ ó bà mí, ọfà ayé má jẹ́ ó bà mí, ọfà ọ̀tá má jẹ́ ó bà àwọn ọmọ mi, má jẹ́ ó bà aya mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, ọfà ọ̀tá má jẹ́ ó bà mí, ọfà ayé má jẹ́ ó bà mí, ọfà ọ̀tá má jẹ́ ó bà àwọn ọmọ mi, ọfà ayé má jẹ́ ó bà àwọn ọmọ mi, má jẹ́ ó bà aya mi. Ọlọ́run má jẹ́ kọ́fà ayé ó bà wá. Ó yá gbàdúrà, tẹnumọ́ àdúrà yẹn dáadáa. Sọ fún Ọlọ́run, sọ fún, sọ fún Olúwa, má jẹ́ kí ọfà ayé ó bà mí, má jẹ́ ó bà àwọn ọmọ mi. Ọfà òkùnkùn, ọfà tí wọ́n ta sínú afẹ́fẹ́ tó ń dúró láti ṣiṣẹ́ lára mi, Ọlọ́run darí ọfà náà kúrò lọ́dọ̀ mi, darí ọfà náà kúrò lọ́dọ̀ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ ní, ẹ jẹ́ ká lọ wo ẹsẹ̀ keje, Psalm 91 verse 7. Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàrún lé apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò sún mọ́ ọ̀dọ̀ rẹ. Wàá pe Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, Olúwa, jẹ́ kí ibi ó jìnnà sí mi, jẹ́ kí n jìnnà sí ibi lópin ọdún yìí. Olúwa jàre, jẹ́ kí ibi ó jìnnà sí mi, jẹ́ kí n jìnnà sí ibi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lópin ọdún yìí, jẹ́ kí n jìnnà sí ibi, jẹ́ kí ibi ó jìnnà sí mi, torí a kọ nínú ọ̀rọ̀ rẹ pé búburú kan kì yóò ṣubú lù mí. A kọ pé ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ mi àti ẹgbàrún lé apá ọ̀tún mi, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Olúwa, jẹ́ kí ibi ó jìnnà sí mi, jẹ́ kí n jìnnà sí ibi lópin ọdún yìí, jẹ́ kí n jìnnà sí ibi, jẹ́ kí ibi ó jìnnà sí mi. Ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà. Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó yí àdúrà yẹn pọ̀ báyìí. Wà ní bàbá mi o, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ dìde, ẹ lé ibi jìnnà sí mi, ẹ lé mi jìnnà sí ibi. Gbogbo ìrìn àjò mi tó kù nínú ọdún yìí, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ lé mi jìnnà sí ibi, ẹ lé ibi jìnnà sí mi, ẹ lé àwọn ọmọ mi jìnnà sí ibi, ẹ lé ibi jìnnà sí wọn, ẹ lé aya mi jìnnà sí ibi, ẹ lé ibi jìnnà sí. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Bàbá mi o, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ dìde, ẹ lé mi jìnnà sí ibi, ẹ lé ibi jìnnà sí mi lópin ọdún yìí. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ dìde, ẹ lé ibi jìnnà sí mi, ẹ lé mi jìnnà sí ibi, ẹ má jẹ́ kí ibi ó súnmọ́ mi. Ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Wo, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi o. Bí ọdún yìí ṣe ń parí lọ, ìyanu sì kù ń bẹ̀, oríire sì kù ń bẹ̀, ìdùnnú sì kù ń bẹ̀, congratulations sì kù ń bẹ̀, olóore sì lè rántí rẹ. Pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, lára àwọn ìyanu tó ṣẹ́kù sínú ọdún yìí, Olúwa fi tèmi mi lọ́wọ́ kọ́dún tó parí. Lára àwọn ìyanu tó ṣẹ́kù sínú ọdún yìí, Olúwa fi tèmi lé mi lọ́wọ́ kọ́dún tó parí. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, lára àwọn ìyanu tó ṣẹ́kù sínú ọdún yìí, Olúwa fi tèmi lọ́wọ́, fi tèmi lé mi lọ́wọ́, fi tèmi lé mi lọ́wọ́ kọ́dún ó tó parí. Olúwa fi tèmi lé mi lọ́wọ́. Lára àwọn ìyanu tó kù kí ọdún yìí ó parí, Olúwa fi lé mi lọ́wọ́. Lára àwọn ìyanu tó kù kí ọdún yìí ó tó parí, Olúwa fi tèmi lé mi lọ́wọ́, Olúwa fi tèmi lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká jọ kọrin orin tó mọ̀ dáadáa ni. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, kọ́mọ mi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, kọ́mọ mi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, káyà mi jẹ́ kan. Ẹtìlẹ́ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Wàá pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Ọlọ́run àánú o, nínú àwọn tẹ́ sọ pé ó ṣàánú fún lópin ọdún yìí, Olúwa jẹ́ ń jẹ́ kan nínú wọn, kọ́mọ mi ó jẹ́ kan, kí aya mi ó jẹ́ kan. Ó yá gbàdúrà, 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 gbàdúrà. Sọ fún Ọlọ́run, nínú àwọn tẹ́ sọ pé ó ṣàánú fún lópin ọdún yìí, Olúwa jẹ́ ń jẹ́ kan nínú wọn. Ọlọ́run jẹ́ ń jẹ́ kan nínú wọn. Ọlọ́run jẹ́ ń jẹ́ kan nínú wọn. Ó yá gbàdúrà. Ẹ̀tìlẹ́ ó ṣàánú fẹ́ni tẹ́ máa ṣàánú fún. Ọlọ́run jẹ́ ń jẹ́ kan nínú wọn o. Jẹ́ kọ́mọ mi jẹ́ kan nínú wọn o. Olúwa jẹ́ kí aya mi ó jẹ́ kan nínú àwọn tẹ́ ẹ ti sọ pé yẹn Ọlọ́run yóò ṣàánú fún. Olúwa jẹ́ kí n jẹ́ kan nínú wọn. Ọlọ́run jẹ́ ń jẹ́ kan nínú wọn. Olúwa jẹ́ ń jẹ́ kan nínú wọn. Ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà. Gbàdúrà yìí dáadáa, gbà dáadáa. Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa, Àmín. Mo fẹ́ ká tún àdúrà yẹn gbà. Wà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, nínú àwọn tẹ́yìn Ọlọ́run sọ pé ó ṣàánú fún lópin ọdún yìí, Olúwa jẹ́ kí n jẹ́ kan nínú wọn. Jẹ́ kọ́mọ mi ó jẹ́ kan, jẹ́ káya mi ó jẹ́ kan. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, nínú àwọn tẹ́yìn Ọlọ́run sọ pé ó ṣàánú lópin ọdún yìí, Olúwa jẹ́ n jẹ́ kan nínú wọn. Ọlọ́run jẹ́ n jẹ́ kan nínú wọn. Jẹ́ kọ́mọ mi ó jẹ́ kan, jẹ́ kí aya mi ó jẹ́ kan. Ọlọ́run ṣàánú wa, jẹ́ ká rí àánú gbà lópin ọdún yìí. Ọlọ́run jẹ́ ká rí àánú gbà. Ọlọ́run jẹ́ ká rí àánú gbà. Ọlọ́run jẹ́ ká rí àánú gbà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà tí mo fẹ́ pè yìí, wàá gbà pẹ̀lú gbogbo agbára rẹ. Wàá ní bàbá mi o, gbogbo àwọn olóore tó ti gbàgbé láti ṣe mí lóore, Ọlọ́run lọ rán wọn létí kí wọ́n ṣe mí lóore òpin ọdún. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àwọn olóore tí wọ́n ti gbàgbé láti ṣe mí lóore lópin ọdún yìí, á Ọlọ́run lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Gbogbo àwọn olóore tí wọ́n ti gbàgbé láti ṣe mí lóore, Olúwa lọ rán wọn létí, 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 lọ rán wọn létí. Olúwa rán wọn létí. Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa, gbà á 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 dáadáa. Olúwa rán wọn létí, rán wọn létí, rán wọn létí, rán wọn létí. Gbọ́ àdúrà wa Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo àwọn olóore tí wọ́n ti gbàgbé láti ṣe mí lóore, Ọlọ́run lópin ọdún yìí lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa lẹ́ẹ̀kan sí i. Wà ní bàbá mi o, gbogbo àwọn olóore tí wọ́n ti gbàgbé láti ṣe mí lóore, Ọlọ́run lópin ọdún yìí ẹ rán wọn létí ká wá ṣe mí lóore. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àwọn olóore tí wọ́n ti gbàgbé láti ṣe mí lóore, Olúwa lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Lọ rán wọn létí kí wọ́n wá ṣe mí lóore. Lọ rán wọn létí, lọ rán wọn létí, lọ rán wọn létí, lọ rán wọn létí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Mo fẹ́ kó pe Jésù ní ìgbà mẹ́ta. Wà á tẹnumọ́ àdúrà yẹn. Wà á ní bàbá mi o, èyí tó kù kí ọdún yìí ó parí, ìyanu tí mi ò fi nígbàgbọ́ ọdún 2017, Ọlọ́run ṣe é fún mi kọ́dún yìí ó tó lọ. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ìyanu tí mi ò fi nígbàgbọ́ ọdún 2017, Olúwa ṣe é fún mi kọ́dún yìí ó tó lọ. Olúwa ṣe é fún mi. Ó yá gbàdúrà yẹn. Tẹnumọ́ dáadáa, tẹnumọ́ dáadáa. Sọ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, yes, bẹ́ẹ̀ ni. Ìyanu tí mi ò fi nígbàgbọ́ ọdún 2017, Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń kà fi gbàdúrà yìí, Psalm 91 verse 10, ó ní búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ, nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ gbogbo. Wàá wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní ẹ̀yin áńgẹ́lì ààbò, èyí tó kù nínú ìrìn àjò mi lọ́dún yìí, ẹ máa bá mi rìnrìn àjò, ẹ máa ṣíwájú mi, ẹ máa wà lẹ́yìn mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ẹ̀yin áńgẹ́lì ààbò, èyí tó kù nínú ìrìn àjò mi lọ́dún yìí, Ẹ̀yin áńgẹ́lì ààbò, ẹ máa bá mi rìnrìn àjò, ẹ máa lọ síwájú mi, ẹ máa wà lẹ́yìn mi, ẹ máa lọ síwájú àwọn ọmọ mi, ẹ máa wà lẹ́yìn wọn, ẹ máa lọ síwájú aya mi, ẹ máa wà lẹ́yìn wọn. Ẹ̀yin áńgẹ́lì ààbò, ẹ bá mi rìnrìn àjò, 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 ẹ bá mi rìnrìn àjò. Ó yá, sọ fún Ọlọ́run, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Mo fẹ́ kó sáré kọrin. Má jẹ́ ń kúkú oníkú, má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, gbàdúrà mi o, Jésù ọba ìyè. Má jẹ́ ń kúkú oníkú, má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, gbàdúrà mi o, Jésù Olùgbàlà. Má jẹ́ ń kúkú oníkú, má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ, gbàdúrà mi o, Jésù Olúwa. Bí ọdún yìí ti ń parí lọ, má jẹ́ ń kúkú oníkú. Ìrìn àjò tí wọ́n Ọlọ́run ò rán mi tí màá ti sọ ẹ̀mí mi nù, Olúwa má jẹ́ ń lọ. Òde tí màá lọ, patí tí màá lọ tí mi ò ní padà dé, Ọlọ́run má jẹ́ ń bá wọn lọ. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, lópin ọdún yìí, Ọlọ́run má jẹ́ ń kúkú oníkú. Ìrìn àjò tí ìwọ Ọlọ́run ò rán mi, Olúwa má jẹ́ ń bá wọn lọ. Lópin ọdún yìí, Olúwa má jẹ́ ń kúkú oníkú. Ìrìn àjò tí màá lọ tí mi ò ní dé mọ́, òde tí màá lọ, patí tí màá lọ, àti mi ò ní padà dé, Ọlọ́run má jẹ́ ń bá wọn lọ. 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 Olúwa má jẹ́ ń bá wọn lọ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Gbọ́ bí mo ti gbọ́ eléyìí, ìgbà mẹ́ta la ó gbà á. Wàá gbà fún ara rẹ, wàá gbà fún àwọn ọmọ rẹ, wàá gbà fún aya tàbí ọkọ rẹ. O fẹ́ gbà fún ara rẹ báyìí, wàá pe Jésù ní ìgbà kan tó wàá ní bàbá mi o, ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí, Olúwa má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí, Olúwa má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa, àwọn tí ń tọ́nipa, Ọlọ́run má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn, má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn, má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa, Ọlọ́run má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó gbàdúrà yẹn fún ọmọ rẹ, wà ní bàbá mi o, èyí tó kù kí ọdún yìí ó parí, àwọn ọmọ mi má jẹ́ kí wọ́n bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ìrìn àjò àwọn ọmọ mi tó kù sínú ọdún yìí, má jẹ́ kí wọ́n bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Gbàdúrà yẹn fáwọn ọmọ rẹ, àwọn ọ̀rẹ́ tó máa tì wọ́n lọ kú, àwọn ọ̀rẹ́ tó máa tì wọ́n lọ ṣiṣẹ́, àwọn ọ̀rẹ́ tó máa tì wọ́n lọ ṣẹ̀wọ̀n. Ọlọ́run jàre, má jẹ́ káwọn ọmọ mi ó bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kó gbàdúrà yẹn fún aya rẹ tàbí ọkọ rẹ, pé Jésù ní ìgbà kan tó wà ní bàbá mi o, ìrìn àjò aya mi tó ṣẹ́kù sínú ọdún yìí, má jẹ́ ó bọ́ sọ́wọ́ àwọn atán nípa. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ìrìn àjò aya mi tó ṣẹ́kù sínú ọdún yìí, Olúwa má jẹ́ ó bọ́ sọ́wọ́ àwọn atán nípa. Má jẹ́ ó bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Má jẹ́ ó bọ́ sọ́wọ́ àwọn atọ́nipa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Sáré pé Jésù ní ìgbà mẹ́ta kó gbàdúrà oníná yìí. Wà ní bàbá mi o, èyí tó kù kí ọdún yìí ó parí, bí mo ti ń palẹ̀ ọdún mọ́, ẹ̀dá ènìyàn tó ń palẹ̀ ìbànújẹ́ mọ́ fún mi, ẹ̀dá ènìyàn tó ń palẹ̀ ibi mọ́ fún mi, Olúwa yí ilé lórí. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, bí ọdún ti ń parí lọ yìí tí mò ń palẹ̀ ọdún mọ́, ẹnikẹ́ni tó bá ń palẹ̀ ìbànújẹ́ mọ́ fún mi, ẹnikẹ́ni tó bá ń palẹ̀ ibi mọ́ fún mi, tó lóun ó mú mi bànújẹ́, tó lóun ó rán ìbànújẹ́ sínú ayé mi, Olúwa yí lé lórí, Olúwa yí lé lórí, Olúwa yí lé lórí. Bí mo ti ń palẹ̀ ọdún mọ́, ẹni ń palẹ̀ ibi mọ́ fún mi, tó ń palẹ̀ ìbànújẹ́ mọ́ fún mi, Olúwa yí ìbànújẹ́ rẹ̀ lé lórí, yí lé lórí o, yí lé lórí, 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 yí lé lórí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. A ó tún àdúrà yẹn gbà, a ó tún gbà pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, Bí mo ti ń palẹ̀ ọdún mọ́, tá a bá rí ẹnikẹ́ni tó ń palẹ̀ àjálù, tó ń palẹ̀ ikú òjijì mọ́, tó ń palẹ̀ ìbànújẹ́ mọ́, tó ń palẹ̀ ibi mọ́, tó fẹ́ yí ilé mi àti àwọn ọmọ mi lórí àti aya mi lórí, Olúwa yí nǹkan rẹ̀ lé lórí. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, bí mo ti ń palẹ̀ ọdún mọ́, ẹni bá ń palẹ̀ ìbànújẹ́ mọ́ fún mi, jó forí ara rẹ̀ gbé. Ẹni palẹ̀ ibi mọ́ fún mi, jó forí ara rẹ̀ gbé. Ẹni palẹ̀ ikú mọ́ fún mi, fún àwọn ọmọ mi tàbí aya mi, Olúwa jó forí ara rẹ̀ gbé. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wò ó pé Jésù ní ìgbà kan tó wà ní bàbá mi o, bí ọdún yìí ti ń parí lọ, oníròyìn ìbànújẹ́ kò ní jíṣẹ́ ìbànújẹ́ fún mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, Olúwa, bí ọdún ti ń parí lọ, mò ń gbàdúrà pé oníròyìn ìbànújẹ́ kò ní jíṣẹ́ ìbànújẹ́ délé mi, kò ní jẹ́ délé mi, kò ní jẹ́ délé mi. Gbà á dáadáa, gbà á dáadáa, bẹ́ẹ̀ ni, gbà á dáadáa, torí a kọ pé búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ lè àrùn kárùn kì yóò súnmọ́ ilé rẹ. Sọ pé oníròyìn ìbànújẹ́ kò ní jíṣẹ́ ìbànújẹ́ délé mi, bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ délé mi, kò ní mọ̀nà lé mi, kò ní jẹ́ délé mi, kò ní jẹ́ sórí àwọn ọmọ mi, kò ní jẹ́ sórí aya mi, kò ní jẹ́ sórí ọkọ rẹ. Ó yá gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wá pé Jésù ní ìgbà kan tó wà ní bàbá mi o, ohun rere tí mò ń retí lọ́wọ́ rẹ tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, kí ọdún yìí ó tó parí, nípa àánú rẹ, Olúwa fi lé mi lọ́wọ́. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, ohun rere tí mò ń retí lọ́wọ́ rẹ tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, kí ọdún yìí ó tó parí, Olúwa fi lé mi lọ́wọ́. Ìyanu tí mò ń retí lọ́wọ́ rẹ tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, Olúwa fi lé mi lọ́wọ́. Olúwa jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó sáré kọrin yẹn, orin tó mọ̀ dáadáa ni. Mò ń retí ìyanu rẹ, mò ń retí ìyanu rẹ, nígbà tí ayé kò lè rò rárá, wá ṣe ìyanu rẹ. Mò ń retí ìyanu rẹ, mo máa ń retí ìyanu rẹ, nígbà tí ayé kò lè rò rárá, wá ṣe ìyanu rẹ. Mò ń retí ìyanu rẹ, mo máa ń retí ìyanu rẹ, nígbà tí ayé kò lè rò rárá, wá ṣe ìyanu rẹ. Mò ń retí ìyanu rẹ, mò ń retí ìyanu rẹ, nígbà tí ayé kò lè rò rárá, wá ṣe ìyanu rẹ. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi o, ìyanu tí mò ń retí lọ́wọ́ rẹ tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, kí ọdún yìí ó tó parí, Olúwa jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Wà á máa wá dárúkọ ìyanu yẹn. Irú ìyanu wo ni? Ṣé o fẹ́ lóyún ni? Àá, òun retí lẹ́tà ayọ̀ ni, òun retí físà rẹ ni, òun retí ìwé ìgbélú rẹ ni, òun retí lẹ́tà iṣẹ́ ni, òun retí àlàáfíà nínú àgọ́ rẹ ni, òun retí ẹni tó fẹ́ san gbèsè tó jẹ ọ́ ni, òun retí ìròyìn ayọ̀ kan tàbí kan. Wá pé Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi o, ìyanu tí mo ti ń retí lọ́wọ́ rẹ tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, Olúwa kí ọdún yìí ó tó parí, jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Àdúrà tó kẹ́yìn nìyẹn, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìyanu tí mo ń retí lọ́wọ́ rẹ tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, Olúwa kí ọdún yìí ó tó parí, Olúwa jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Máa dárúkọ ìyanu tó fẹ́, máa dárúkọ ìyanu yẹn, máa dárúkọ rẹ̀ fún, máa dárúkọ rẹ̀ fún, sọ fún agbọ́, agbọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sọ létí rẹ̀, sọ létí rẹ̀. Láìsí ẹ̀rí, yẹ́yẹ́ mi ò lè dá yẹ́yẹ́. Olúwa fún mi ní ẹ̀rí o, kí yẹ̀yẹ́ mi lè dá yẹ̀yẹ́. Sọ fún ìyanu tí mo ti ń retí Nínú ọdún yìí tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, Olúwa, kọ́dún yìí ò tó lọ, jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́, jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Last minute miracle, Olúwa, jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Ìyanu pàjáwìrì òpin ọdún, àá Ọlọ́run ó lè ṣe, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Máa dúpẹ́ torí pé ó ti gbọ́, máa dúpẹ́ torí pé ó ti ṣe. Ògo ní forúkọ rẹ̀. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa, àmín. Múra kó máa ṣe àmì bí a ti ń gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù. Ọba àwọn ọba, gbé ọ̀gá ní àṣálẹ́ yìí fún àwọn àdúrà tá a ti rán sí ìtẹ́ àánú, èyí tí ìwọ Ọlọ́run ti tẹ́wọ́ gbà. Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa. Mò ń gbàdúrà fún ọ lópin ọdún yìí lórúkọ Jésù, ibi á jìnnà sí ọ. Mo ní ibi á jìnnà sí ilé rẹ. Oníròyìn ìbànújẹ́ kò ní jẹ́ṣẹ́ délé rẹ o. Lórúkọ Kristi Jésù, mo ní kò ní jẹ́ṣẹ́ délé rẹ. Ẹnikẹ́ni tí wọ́n rán níṣẹ́ ìtàjẹ̀ sílẹ̀ kò ní yálé rẹ, ò ní rìn pàdé rẹ, kò ní rìn pàdé rẹ. Àwọn agbára atọ́nipa, àwọn ìránṣẹ́ atọ́nipa, lórúkọ Jésù, ò ní bá wọn pàdé. Àwọn ọmọ rẹ ò ní bá wọn pàdé. Ọkọ àti aya rẹ ò ní bá wọn pàdé. Bí ọdún yìí ti ń parí lọ, tá a bá ríbi tí ìbànújẹ́ lọ farapamọ́ sí dì ọ́, Ọlọ́run kò finá kọjá níbẹ̀ lórúkọ Jésù. Lópin ọdún, ò ní ṣòfò ọmọ, ò ní ṣòfò ọkọ, ò ní ṣòfò aya. Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ ló fi parí rẹ̀. Mo wá sọ, tó bá ti rí àmì méje ṣe, ìyanu pàjáwìrì òpin ọdún tó ò fi nígbàgbọ́ ọdún 2017, Olúwa fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Kí a tó ṣe orí ọ̀fẹ́, jẹ́ ká sáré gbọ́ ìfilọ̀ yìí. A máa ń ṣe ìpàdé orí òkè ní gbogbo January. Ẹ̀ẹ̀kan ní ìpàdé yìí máa ń wáyé lọ́dún ní gbogbo January. Ibẹ̀ yẹn láti máa ń wá ojú Olúwa fún ọdún tuntun. Ìpàdé yìí máa wáyé ní January 4, 5, 6. Ọjọ́ 3 la máa lò bí a ti máa ń ṣe ní oṣooṣù mẹ́ta yẹn. January 4, 5, 6. Á jẹ́ January 4, which is Thursday. A parí ẹ̀ sí àárọ̀ Saturday. Àwa tá a bá lórí ọ̀fẹ́ tí a fẹ́ lọ, ẹ jẹ́ ká pè mí sórí nọ́mbà mi, 08023812685. Àwa tí a jọ máa ń lọ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí a múra sílẹ̀. Àwa tọ́lọ́run bá ràn lọ́wọ́ láti sponsor àwọn èèyàn bí a ti máa ń ṣe, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Kí a tó máa lọ, ẹ tẹ́ ọwọ́ yín fún orí ọ̀fẹ́. Jẹ́ kí orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Pariwo fáyà yà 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 yà.